Hallelujah.
Hallelujah.
I learned to say that through Popola at Ibadan.
Mo kọ́ láti mọ sọ léyìí ní àti ọ̀dọ̀ oníwàásù Pópóọlá láti ìlú Ìbàdàn.
I usually say, "Praise God."
Mo sábà máa ń sọ wípé ẹ̀yin Olúwa.
But when I went to preach in his church for the first time,
Ṣùgbọ́n nígbà tí mo lọ wàásù nínú ìjọ wọn fún ìgbà àkọ́kọ́,
the way he said hallelujah was very sweet.
Àbí wọ́n ṣe sọ hallelujah tiwọn ó yàtọ̀ sí bí èmi ṣe máa ń sọ.
He said, "Hallelujah."
Wọ́n tẹnumọ́ dára pé hallelujah.
And I learned that, sir.
Mo sì kọ́ yẹn lẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ wọn.
I am happy that he's here.
Inú mi dùn wípé wọ́n láǹfààní àti wà ń bí pẹ̀lú wa lónìí.
I also thank God I see Pastor Moses.
Inú mi dùn lẹ́ẹ̀kan sí láti rí oníwàásù Mósè láàrin wa bákan náà.
I saw him first at Delta State.
Ìgbà àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí wọn nípínlẹ̀ Delta ni a ti pàdé.
The church we started in 2004 in Delta State.
Ìjọ Ọlọ́run tí a bẹ̀rẹ̀ ní ọdún 2004 ní ìpínlẹ̀ Delta.
The pastor we ordained to take that church, his wife died.
Oníwàásù tí a yàn láti máa bójútó ìjọ yẹn, ìyàwó rẹ̀ ṣaláìsí.
When I went to preach that burial, I met him.
Ìgbà tí mo wá lọ wàásù níbi ìsìnkú arábìnrin tó ṣaláìsí yìí ni mo bá oníwàásù Mósè pàdé.
I thank God I see him again.
Mo dúpẹ́ pé mo tún láǹfààní àti rí yín lẹ́ẹ̀kan sí i.
I also thank God for Pastor Keleni.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé oníwàásù Kèlání.
The first time I went to his church, I was not privileged to preach.
Ìgbà àkọ́kọ́ tí mo láǹfààní àti lọ sínú ìjọ wọn, mi ò láǹfààní àti wàásù ọ̀rọ̀ Ọlọ́run.
I listened to what they were doing there.
Mo farabalẹ̀ láti gbọ́ ohun tí wọ́n ń ṣe níbẹ̀.
He did not know me. He knew me that day for the first time.
Wọn ò mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọjọ́ yẹn ni wọ́n kọ́kọ́ láǹfààní láti mọ̀ mí.
He invited me to pray that day.
Lọ́jọ́ yẹn wọ́n fún mi láǹfààní àti gbàdúrà.
That was a privilege for me. Thank you.
Eléyìí jẹ́ àǹfààní fún mi lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé.
I also thank God for the members of Independent Baptist Church, Lagos.
Mo dúpẹ́ fún ìgbé ayé àwọn ọmọ ìjọ onítìbọmi olómìnira nípínlẹ̀ Èkó.
When God called me to preach, I refused to answer the call for 10 years.
Nígbà tí Ọlọ́run pè mí láti wàásù, odidi ọdún 10 ni mo fi sá.
And the Maskies were in Calabar, wanted to go and start Independent Baptist Church in Port Harcourt.
Oníwàásù ayéṣẹ́ kiri tán wà ní Calabar Maski, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ nílùú Èkó.
Pastor Long came to me and talked to me that I will need to relocate my office to Port Harcourt so that I will help the Maskies like I was helping him.
Oníwàásù Lọ́ǹgì wá sọ wípé mo gbọ́dọ̀ palẹ̀ ẹrù mi mọ́ kí n lọ sí Port Harcourt kí n lè jẹ́ ìrànlọ́wọ́ fún oníwàásù tó wà níbẹ̀ bí mo ti ń ṣe fún òun náà.
And they planned we will go to Port Harcourt on Saturday.
A sì ṣètò pé lọ́jọ́ Sátidé à á lọ sí ìlú Port Harcourt.
On Thursday, I relocated my office to Lagos.
Nígbà tó di ọjọ́ Thursday, mo kó gbákẹ́rù mi ó dìlú Èkó.
I know they went on Friday, they did not see me.
Wọ́n lọ ní ọjọ́ Jímọ̀, wọn bá mi ńbẹ̀.
And I thought I had won.
Mo lérò pé mo ti jàjà ṣẹ́gun lórí eléyìí, mo sá fún ìpè náà.
The following Monday, I wanted to open my office.
Ní ọjọ́ Ajé tó tẹ̀lé, mo fẹ́ ṣílẹ̀kùn ilé iṣẹ́ mi.
I went to a bus stop in Ogba and was standing waiting for the driver to take me to the office.
Mo lọ síbi tí màá ti wọkọ̀, ẹni tí ó wakọ̀ ń dúró láti gbé mi lọ síbi ibi iṣẹ́ mi.
The bus stop, if you know Ogba bus stop, is very busy.
Àwa tí a bá mọ ibi tí wọ́n ń júwèé yìí, ó jẹ́ ibi tí ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ti máa ń kọjá nígbà gbogbo.
And one man I believe was an angel came to me.
Ọkùnrin kan tí mo sì gbàgbọ́ pé áńgẹ́lì ni ó tọ̀ mí wá.
He said, "Excuse me, sir.
Wọ́n ní ẹ má bínú arákùnrin.
I want you to help me."
Mo fẹ́ kó o ràn mí lọ́wọ́.
I thought he needed money.
Èrò mi ni wípé ó nílò owó.
I had a little money that time.
Nígbà yẹn mo ní change díẹ̀ lápò.
I used to look forward to those chances to just blush.
Mo máa ń fojú sọ́nà sí àǹfààní láti jẹ́ orísun ìbùkún fún àwọn èèyàn bẹ́ẹ̀.
He said, "Excuse me, sir.
Wọ́n ní adákun arákùnrin.
I want you to help me.
Mo fẹ́ kó o ràn mí lọ́wọ́.
Please, I want to start a church. Can you help me?"
Dákun, mo fẹ́ bẹ̀rẹ̀ ìjọ Ọlọ́run.
I said, "Get out from me."
Ìjọ ò lè ràn mí lọ́wọ́.
I shouted, "Get out from me."
Mo wá sọ pé dákun fi mí lẹ̀ jọ ní tí
Am I the only person in this bus stop?
Ṣé
He spoiled my day.
Arákùnrin yẹn ó bà ọjọ́ yẹn jẹ́ fún mi pátápátá.
Well, I'm happy I'm preaching today.
Mo láyọ̀ nítorí pé lónìí mò ń wàásù ìyìnrere Kristi.
I surrendered to preach in 1994.
Mo yọ̀ǹda pátápátá láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run ní ọdún 1994.
October 4,
Ọjọ́ kẹrin nínú oṣù kẹwàá.
Independent Baptist Church, Festac Town, Lagos.
Ní ìjọ onítẹ̀bọmi olómìnira ní Festac nílùú Èkó.
I'm happy that some of the members is here. Pastor Simon, welcome.
Inú mi dùn wípé a rí lára àwọn ọmọ ìjọ yẹn tó wà níbí nísinsìnyí. Oníwàásù Simon, mo mọ rírì yín.
Today, God lay a message in my heart.
Lónìí, Ọlọ́run fi ìwàásù kan sí mi lọ́kàn.
And the message is around the story of Moses.
Ìwàásù Ọlọ́run yìí ó yí ìgbé ayé ọkùnrin kan tá a pè ní Mósè ká.
This is the fourth time I want to preach from this passage.
Ìgbà kẹrin nìyí tí màá máa wàásù níbi tí mo ti fẹ́ wàásù lọ́sàn-án yìí.
But I'm preaching a different message.
Ṣùgbọ́n ìwàásù tó yàtọ̀ díẹ̀ òun ni mo fẹ́ mú wá láti bẹ̀.
The book of Hebrews, chapter 11.
Ìwé Hébérù orí 11.
Heroes of Faith chapter.
À ń sọ nípa àwọn akọni ìgbàgbọ́ nínú ìwé Hébérù orí 11.
The Bible has something to say about Moses.
Bíbélì ní àwọn nǹkan kan láti sọ fún wa níbẹ̀ nípa Mósè.
Please, can we all stand?
Ẹ jẹ́ kí gbogbo wa dìde dúró.
Let's read Hebrews chapter 11, verse 23 to 25.
Kí a sì kà látinú ìwé Hébérù orí 11 láti ẹsẹ̀ 33 sí ẹsẹ̀ 25.
Hebrews chapter 11, verse 23 to 25.
Hébérù orí 11 láti ẹsẹ̀ 33 sí ẹsẹ̀ 25.
I will preach a message that has three outlines.
Màá wàásù lórí iṣẹ́ ìránṣẹ́ tó ní lẹ́tà rí mẹ́ta.
The first message will deal with refusing.
Àkọ́kọ́ nínú lẹ́tà yìí yóò ní í ṣe pẹ̀lú kíkọ̀ pátápátá.
The second part will talk about choosing.
Ẹlẹ́ẹ̀kejì yóò sọ nípa yíyàn.
And the last will talk about esteeming.
Ẹlẹ́ẹ̀kẹta yóò wá sọ nípa gbígbé nǹkan ga tàbí fífún nǹkan ní ọlá.
Giving a value for something.
Ìyẹn ni wípé ká fi ọlá fún nǹkan kan.
By faith, Moses, when he was born, was hid 3 months of his parents because they saw he was a proper child.
Nípa ìgbàgbọ́ ni àwọn òbí Mósè pa á mọ́ fún oṣù 3 nígbà tí a bí i nítorí tí wọ́n rí i ní arẹwà ọmọ.
And they were not afraid of the king's commandment.
Wọn kò sì bẹ̀rù àṣẹ ọba.
The parents of Moses prepared Moses at birth.
Àwọn òbí Mósè láti ìgbà tí wọ́n ti bí i ni wọ́n ti ń múra rẹ̀ sílẹ̀.
But that is not my message today.
Ìyẹn kọ́ ni wàásù mi lọ́sàn-án yìí.
I just want to ask parents,
Mo kàn fẹ́ rọ gbogbo ẹ̀yin òbí.
how do you prepare your child?
Báwo ni ẹ ṣe ń múra àwọn ọmọ yín sílẹ̀?
In 2010, I pastored Pilgrims Baptist Church in Abuja.
Níbi ọdún bíi 10, 11 sẹ́yìn, mo jẹ́ oníwàásù nínú ìjọ Pilgrim nílùú Àbújá.
I have parents that never brought their children to evening services.
Mo ní àwọn òbí níbẹ̀ tó yẹ pé wọn kì í mú ọmọ wá sí ìjọsìn àṣálẹ́ ní ọjọ́ ìsinmi.
They prefer them to rest at home because of school tomorrow.
Ó tẹ́ wọn lọ́rùn kí wọ́n sinmi ńlé nítorí iléèwé tí wọ́n lọ lọ́jọ́ ajé.
Well, I don't want to preach on that.
Mi ì fẹ́ wàásù lórí yẹn.
Look at verse 24.
Wo ẹsẹ̀ 24.
By faith, Moses, when he was come to years, refused to be called the sons of Pharaoh's daughter,
Nípa ìgbàgbọ́ ni Mósè nígbà tí ó dàgbà ó kọ̀ kí a máa pè é lé ọmọbìnrin Fáráò.
choosing rather to suffer affliction with the people of God than to enjoy the pleasures of sin for a season.
Ó kúkú yàn àti máa bá àwọn ènìyàn Ọlọ́run jìyà ju àti jẹ fàájì ẹ̀ṣẹ̀ fún ìgbà díẹ̀.
Esteeming the reproach of Christ greater riches than the treasures in Egypt.
Ó ka ìyà pẹ̀lú Kristi sí ohun ọlá ju fàájì nílẹ̀ Egypt lọ.
For he has respect unto the recompense of the reward.
Nítorí tí ó ń wo èrè náà.
The first time I preached a message from this passage,
Nígbà àkọ́kọ́ tí mo kọ́kọ́ wàásù Ọlọ́run níbi tí mo kà yìí,
I was preaching on the value of God's reward.
mo wàásù lọ́jọ́ náà lórí mímọ̀ ìṣe pàtàkì èrè Ọlọ́run.
Because the Bible said Moses esteemed that the treasures in Egypt was poorer than the treasures in Christ.
Nítorí pé Bíbélì sọ pé Mósè ó rí èrè tí ó wà ní ilẹ̀ Egypt Pé ó kéré lọ́pọ̀lọpọ̀ sí ohun tó ń bẹ nínú Kristi fún òun lọ.
The second time I preached a message from this passage,
Ìgbà kejì tí mo tún wàásù níbi tá a kà yìí,
I was preaching on the pleasures of sin.
mo ń wàásù lórí fàájì tàbí ìjẹ̀gbádùn ẹ̀ṣẹ̀.
The Bible said Moses chose rather to suffer with the people of God than to enjoy the pleasures of sin for a season.
Bíbélì sọ wípé Mósè kúkú yàn àti máa bá àwọn ènìyàn Ọlọ́run jìyà ju àti jẹ fàájì ẹ̀ṣẹ̀ fúngbà díẹ̀.
Then when I preached the third time,
Ẹlẹ́ẹ̀kẹta tí mo tún wàásù níbi tá tí a kà ní ọ̀sán yìí,
I was preaching on suffering afflictions.
mo tún sọ̀rọ̀ nípa fífarada ìyà, fífarada àkókò tó le.
And when I preached the fourth time,
Nígbà tí mo kọ́kọ́ wàásù láti bí fún ìgbà àkọ́kọ́,
that same passage I preached on greater riches in Christ.
níbẹ̀ ni mo ti wàásù lórí ọrọ̀ púpọ̀ èyí tó ń bẹ nínú Kristi.
Today, I'm preaching on taking a stand and making a wise choice.
Lónìí, mo fẹ́ wàásù lórí pé kí á ní ìdúróṣinṣin kí á sì ṣe ìpinnu tó mọ́gbọ́n lọ́wọ́.
Taking a stand and making a wise choice.
Kí á ní ìdúróṣinṣin ká sì ṣe ìpinnu tó mọ́gbọ́n lọ́wọ́.
Let's pray.
Ẹ jẹ́ kí á gbàdúrà.
Our Father in heaven, we thank you, Lord, for the great time that you have given us.
Bàbá wa ọ̀run, a dúpẹ́ fúnrú àkókò bí èyí tó fún wa.
Father, use this message to challenge our hearts.
Olúwa, lo iṣẹ́ ìránṣẹ́ yìí láti pe ọkàn wa níjà.
Use this message to comfort our heart.
Lo ọ̀rọ̀ yìí, Ọlọ́run, láti tu ọkàn wa nínú.
Give this message to give us courage.
Lo ọ̀rọ̀ yìí, Olúwa, láti fún wa ní ìgboyà.
Help us to stand for you.
Ràn wá lọ́wọ́ ká lè dúró fún ọ.
Help us to make wise choices.
Ràn wá lọ́wọ́ ká lè ṣe àwọn ìpinnu tó mọ́gbọ́n lọ́wọ́.
Bless and take glory in Jesus' name.
Bùkún fún wa kó o sì gba gbogbo ògo ní orúkọ Jésù.
Amen.
Àmín.
Please be seated.
Ẹ jọ̀wọ́ ẹ jókòó.
Look at verse 24.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 24 papọ̀.
By faith, Moses,
Nípa ìgbàgbọ́ ni Mósè,
when he was come to years, refused to be called the sons of Pharaoh's daughter.
nígbà tí ó dàgbà, ó kọ̀ kí a máa pe òun lí ọmọbìnrin Fáráò.
Moses rejected the crown.
Mósè kọ̀ adé Egypt sílẹ̀.
Most of us will not serve because we are looking for positions.
Ọ̀pọ̀lọpọ̀ wa á kọ̀ láti sìn nítorí pé ipò là ń wá.
Moses was to be the next Pharaoh of Egypt.
Mósè ló tọ́ sí láti di Fáráò ní ilẹ̀ Egypt.
He was raised in all the wisdom of the Egyptians.
Gbogbo ọgbọ́n ní ilẹ̀ Egypt ni a fi kọ́ dàgbà.
He was a science expert.
Ó jẹ́ ẹni tí ó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nípa ìmọ̀ ìjìnlẹ̀.
And one of the things the Bible said he studied was astrology.
Ọ̀kan lára nǹkan tá a sì bábí sọ pé Mósè kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ òun ni nípa àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ojú ọjọ́.
Moses gave up the position of a prince of Egypt.
Mósè ó wà ní ipò gẹ́gẹ́ bí ọmọ ọba ní ilẹ̀ Egypt.
He observed something in his heart.
Ó máa ń ṣe àwòye nǹkan kan nínú ọkàn rẹ̀.
Refusing, he sanctified himself.
Nípa kíkọ̀ nǹkan kan sílẹ̀, ó ya rẹ̀ sí mímọ́.
He refused to be the son of Pharaoh's daughter.
Ó kọ̀ láti jẹ́ ọmọ ọbabìnrin Fáráò.
It's like Buhari's child refusing to be the sons of Buhari.
Ó dàbí ìgbà tí ọmọkùnrin Buhari bá kọ̀ láti jẹ́ ọmọkùnrin Buhari.
In a political situation that he will inherit the father's throne.
Nínú ètò ìṣòlú tẹ́pọ̀ ti wà nílẹ̀ wípé tí bàbá rẹ̀ bá gbéṣẹ́ o, òun ló kàn tí ó di ààrẹ.
In many cultures, people fought and died and killed others
Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣà, àwọn èèyàn máa jà, wọ́n sì máa para wọn.
because they want the crown. They want to be the next king.
Nítorí pé ó wù wọ́n láti di ọba tí yóò jẹ.
Moses refused it.
Irú nǹkan tí Mósè kọ̀ nìyí.
And the Bible says something about it.
Bíbélì wá sọ nǹkan kan nípa rẹ̀.
Moses, when he was born, his father had raised him godly.
Nígbà tí a bí Mósè, bàbá rẹ̀, àwọn òbí rẹ̀, wọ́n tọ́ dàgbà ní ìlànà Ọlọ́run.
His mother had raised him godly.
Àwọn òbí rẹ̀ wọ́n tọ́ dàgbà ní ìlànà Ọlọ́run.
We all know the story of Moses.
Gbogbo wa la mọ̀ nípa ìtàn Mósè.
Moses was born like each of us are born into this world.
Bí olúkúlùkù wa bá ṣe bí wa sínú ayé yìí, bẹ́ẹ̀ náà la bí Mósè.
He was born with a death penalty over his head.
A bí Mósè gẹ́gẹ́ bẹ́ni tí ó ní ìjìyà ikú lórí rẹ̀.
Each of us is born by birth to die and go to hell because all have sinned because of Adam.
Ọ̀pọ̀lọpọ̀ wa nípa ìbí ó yẹ ká kú ká lọ sí ọ̀run àpáàdì nítorí pé ẹlẹ́ṣẹ̀ ni wá.
And when Moses was born, male children of Egyptians were to be killed.
Nígbà tí a bí Mósè, gbogbo àwọn ọmọkùnrin ní Egypt ní Ísírẹ́lì nígbà náà wọ́n ń pa wọ́n ni.
The mother took a risk and disobeyed the pharaohs and decided to hid Moses for 3 months.
Ìyá Mósè wá ṣe ìpinnu, ó ṣe lòdì sí àṣẹ ọba, ó sì pa ọmọ yìí mọ́ fún oṣù 3.
He could not do that anymore. He carried Moses to the very river Nile that's supposed to be the source of his death.
Nígbà tí ó nira fún un láti ṣe eléyìí, ó gbé lọ sí odò River Nile, èyí tí ó yẹ kó jẹ́ orísun ibi tí ó ti kú.
God defiled the pharaohs of Egypt.
Ọlọ́run nínú àánú rẹ̀ ó ṣe kankan nípasẹ̀ ọmọbìnrin ọba Pharaoh.
Since Pharaoh wants to kill male children that were Jews,
Tí ọba Pharaoh bá fẹ́ pa gbogbo àwọn ọmọ tó jẹ́ ti Júù ọkùnrin nígbà náà,
God gave a Jewish male child for Pharaoh to raise.
Ọlọ́run wá fi ọmọkùnrin yìí fún aya ọmọọba Egypt láti tọ́ dàgbà.
Our God can do anything for us.
Ọlọ́run wá lè ṣe nǹkan tó wù ú fún wa ní ìbámu pẹ̀lú ìfẹ́ rẹ̀.
Pharaoh said, kill male children.
Fáráò pàṣẹ pé gbogbo àwọn ọmọkùnrin tí àwọn Hébérù bá bí máa pa wọ́n.
If you know they are Jews, kill them.
Tó o bá mọ̀ pé ọmọ Júù ni wọ́n tó jọkùnrin, ẹ pa gbogbo wọn dànù.
God said you will raise Moses in your home.
Ọlọ́run wá pinnu pé nínú ààfin rẹ ni màá ti tọ́ Mósè dàgbà.
Glory to our God.
Ògo ni fún Ọlọ́run wa.
Bible says something about Moses.
Bíbélì tún wá sọ kankan nípa Mósè.
The Bible said when Moses come to years,
Bíbélì wá sọ fún wa pé nígbà tí Mósè náà wá dàgbà,
Moses has grown.
Mósè ti dàgbà báyìí.
It's time for Moses to make decisions.
Ó tó àkókò fún láti ṣe ìpinnu.
Since you come to years, what have you refused because of God?
Láti ìgbà tó o ti dàgbà, kí ni àwọn kan tó o ti kọ̀ nítorí Olúwa?
How many years have you been a Christian?
Ọdún mélòó ni tó ti di Kìrìsìtẹ́nì?
What are the things you have stopped because you are a Christian?
Kí ni àwọn nǹkan tó ti tópin ti dé bánú ayé rẹ nítorí pé o jẹ́ Kìrìsìtẹ́nì?
Moses, when he came to years, refused to be the son of Pharaoh's daughter.
Mósè nígbà tó dàgbà, ó kọ̀ láti jẹ́ ọmọ fún ayababìnrin Fáráò.
I know he probably was dressing as a prince.
Mo kíyèsí wípé ìmúra rẹ̀ nígbà gbogbo gẹ́gẹ́ bí ọba ni.
I know when Moses is passing, people will stand up for the prince of Egypt.
Nígbà tí Mósè bá ń kọjá, àwọn èèyàn ó dìde dúró fún torí pé ọmọ ọbakùnrin ní ilẹ̀ Egypt ni.
Moses said, I know the crown belongs to me,
Mósè wípé mo mọ̀ wípé èmi ni adé yìí tọ́ sí.
but I don't need the crown of the world.
Ṣùgbọ́n mi ò nílò adé ayé yìí.
Egypt is a picture of the world.
Egypt jẹ́ àpẹẹrẹ ayé.
Moses refused to be the son of Pharaoh's daughter.
Mósè kọ̀ láti jẹ́ ọmọ fún ayababìnrin ní Egypt.
What have you refused since you believed?
Kí ni nǹkan tí o ti kọ̀ láti ìgbà tó o ti gbàgbọ́?
Have you not grown? Have you not come to years?
Ǹjẹ́ o ti dàgbà tó bí?
You still drink kaikai?
O sì ń mú ògógóró.
Have you not come to years?
Ṣé o ti dàgbà tó?
It's time for us to refuse things of the world.
Àkókò nìyí fún wa láti kọ̀ nǹkan ayé yìí sílẹ̀.
Are you still not fighting in family meetings?
Ṣé o máa bá wọn jà nú ìdílé ìpàdé ìdílé yín?
Have you not grown?
Ṣé o ti dàgbà tó?
Stop gossiping, you have grown.
O ti dàgbà, má ṣòfófó mọ́.
Stop waiting for people to do things for you, you have grown.
O ti dàgbà, yé dúró di káwọn èèyàn máa ṣe nǹkan kan fún ọ.
Stop waiting for position before you serve the Lord, you have grown.
Ìbá dára kó o yé dúró de ipò kó tó di pé o sin Olúwa.
You need position or you will not serve.
O ti wò pé bó o bá ti rí táwọn bá ti yàn ọ́ sípò, o ò ní sìn nínú ìjọ Ọlọ́run.
In 2011,
Ní àbí ọdún 10 sẹ́yìn,
two men from the church, Pilgrim Baptist Church I pastored, came to my house.
àwọn méjì láti inú ìjọ tí mo jẹ́ oníwàásù ń bẹ̀ wọ́n wá sílé mi.
One said, make me a trustee and make me chairman of trustees.
Ọ̀kan sọ pé sọ mí di ọ̀kan lára àwọn ìgbìmọ̀ ìjọ, ọ̀kan tún ní sọ mí di alága wọn gangan.
And one person said, make me the financial secretary.
Ìkan lára wọn ipò méjì tó fẹ́ dìmú tètè, èkejì ní pé mo fẹ́ kó sọ mí di akọ̀wé ètò ìṣúná.
I said, welcome.
Mo ní ẹ káàbọ̀.
On Sunday morning before I preach, you will tell the church your request.
Láàárọ̀ ọjọ́ ìsinmi kó tó di pé mo wàásù, ẹ̀yin méjèèjì ó jáde síwájú, ẹ wàásù èròǹgbà ọkàn yín fún ìjọ.
And they said, no, that is why we come to you in secret.
Wọ́n wá ní ìdí tá a fi wá bá yín lẹ́nìyàn oníwàásù.
You know how you will do it.
Ẹ̀hẹ́n, ìwọ ló mọ bó ti dọ́gbọ́n ṣe é.
I will be the chairman.
Èmi ni màá jẹ́ alága.
He will be the financial secretary or the treasurer.
Ẹ òní ó jẹ́ alákòóso nípa ọ̀rọ̀ owó.
I say, wait for me on Sunday morning.
Ẹ sáà dúró di ọjọ́ Sunday.
On Sunday morning, I called the two of them out.
Ẹ̀ ń gbòdìjọ́ Sunday, mo pè àwọn méjèèjì jáde síwájú.
And they thought I want to do what they said.
Wọ́n rò wípé nǹkan tí wọ́n sọ ni mo fẹ́ ṣe.
I give them plain sheet of paper to share to all the members.
Mo wá fún wọn ní tákàdá funfun kí wọ́n pín fún gbogbo àwọn tó wà nínú ìjọ lọ́jọ́ náà.
I say, write the name of the person you want to be the chairman of trustee.
Mo wá sọ fún àwọn ọmọ ìjọ wípé tọ̀, ẹni tẹ́ ẹ bá fẹ́ kó jí alága ìgbìmọ̀ ìjọ, ẹ kọ orúkọ ẹ̀ bẹ́ẹ̀.
Write that in number one.
Ẹ ṣì yẹn lákọ̀ọ́kọ́.
Write the name of a person you want to be the treasurer. Write that in number two.
Ẹlẹ́ẹ̀kejì, ẹni tẹ́ bá fẹ́ kó jẹ́ akápò ìjọ, ẹ kọ orúkọ rẹ̀ sínú ìwé tí ó wà lọ́wọ́ yín yẹn.
I now said, if your name appear four times,
Mo wá ní bí orúkọ rẹ bá ti jẹyọ nígbà mẹ́rin,
you'll be one of those the church will vote for.
Àhà, ó wà lára àwọn tí ìjọ ó dìbò fún.
If your name appears three times,
Bí orúkọ rẹ bá jẹyọ nígbà mẹ́ta,
the church will not vote for you.
ìjọ ò ní dìbò fún ọ.
And they were the electoral body, they were the INEC.
Àwọn náà ní ìgbìmọ̀ ètò ìdìbò.
And they brought all the papers back.
Wọ́n kó gbogbo òwe yẹn, wọ́n kó padà wá sọ́dọ̀ wọn.
I tell them, count every four, any paper that you see certain names, give them to me.
Mo wá sọ fún àwọn INEC officer tó wà nínú ìjọ mi jọ́nà tán dúró pé ó yá, ẹ kàwé tó wà lọ́wọ́ yín.
I called two youths.
Ibi tẹ́ bá ti lórúkọ mẹ́rin, ẹ kó wá sọ́dọ̀ mi.
I called two youths to come and watch them count the papers.
Mo wá mo pe ọ̀dọ́ méjì kọ́ mọ wò wọ́n bá ṣe ń kà á.
And I brought the table and put in front of the church.
Mo gbé tébù kan, mo gbé síwájú ìjọ Ọlọ́run báyìí.
And when they collect the papers, collected the papers,
Nígbà tí àwọn òṣìṣẹ́ ètò ìdìbò wọ̀nyí tí wọ́n kà á tán mọ́ ṣe fẹ́ kà á,
one of them, their name appeared two times.
ọ̀kan lára wọn, orúkọ ẹ̀ jẹyọ nígbà méjì péré.
And the other one, the name appeared one time.
Èkejì lára àwọn tó dúró, ẹ̀ẹ̀kan ṣoṣo lórúkọ tiẹ̀ náà jẹyọ.
And the church choose different people
Ìjọ wá yan àwọn méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀
because nobody can deceive God.
nítorí pé kò sẹ́ni tó lè tan Ọlọ́run.
I will not serve unless I have a position.
Àwọn tó bá ní ẹ̀mí ò ní sìn láàfin tó bá fi mí sí ipò.
Moses rejected position.
Àní Mósè ó kọ̀ láti jẹ́ ọba.
I don't want to be the prince of Egypt.
Mósè sọ pé mi ò fẹ́ jẹ́ ọba ní ilẹ̀ Egypt.
Moses, why?
Mósè, kí ló dé tó fi ṣe báyìí?
I have come to years.
Ó wá dáhùn pé mo ti dàgbà.
I have grown in the Lord.
Mo ti dàgbà nínú ìfẹ́ Ọlọ́run.
I do not seek my will anymore.
Kìí ṣe ìfẹ́ tèmi ni mò ń wá báyìí.
I'm seeking the will of God.
Ìfẹ́ Ọlọ́run ló jẹ mí lógún.
When he come to years, he refused to be called the son of Pharaoh's daughter.
Bíbélì pé nígbà tó dàgbà, ó kọ̀ kí a máa pè é lé ọmọ ọmọbìnrin Fáráò.
What have you refused
Àní kí ló ti kọ̀
since you started being a church member?
látìgbà tó o ti di ọmọ ìjọ tó ń lọ yẹn?
Maybe you have not grown.
Bóyá o tiẹ̀ ti dàgbà.
You say age is not spiritual maturity.
Tá a bá ń sọ nípa ìdàgbàsókè nípa tẹ̀mí, kò ní ṣe pẹ̀lú ọjọ́ orí wa nípa ti ara.
I started this church before your father joined the church.
Kó tó di pé bàbá rẹ darapọ̀ mọ́ ìjọ yìí ni mo ti bẹ̀rẹ̀ ìjọ yìí.
It does not mean you have grown.
Ìyẹn ò túmọ̀ sí pé o ní ìdàgbàsókè nípa tẹ̀mí.
If you have grown, you will refuse some things.
Bó o bá ti ní ìdàgbàsókè nítòótọ́, ó kọ àwọn nǹkan kan sílẹ̀ pátápátá.
Refusing things is sanctification.
Nígbà tó o bá kọ nǹkan sílẹ̀, ó ń ṣe àpẹẹrẹ ìwà mímọ́.
Sanctification is setting God apart setting God apart in your heart.
Tá a bá ń sọ nípa ìyàsí mímọ́, ìyẹn ni pé kó o fi Ọlọ́run sí ipò ọlá tó yẹ kó wà nínú ọkàn rẹ.
He said, I have grown.
Mo ti dàgbà.
I want to remove God from others.
Mo fẹ́ ṣe ìyàtọ̀.
I want to set God apart.
Mo fẹ́ ya Ọlọ́run sọ́tọ̀ kúrò lára gbogbo àwọn nǹkan yòókù.
First Peter chapter 3 verse 15.
Ìwé Pétérù kìíní orí 3 ẹsẹ̀ 15.
But sanctify the Lord God in your heart
Ó ní ẹ ya Olúwa sí mímọ́ nínú ọkàn yín.
and be ready always to give all the answer
Kí ẹ sì ṣetán nígbà gbogbo láti fi èsì fún ẹnikẹ́ni
of the hope that is in you.
tó bá béèrè nípa ìgbàgbọ́ tó wà nínú yín.
But sanctify the Lord God in your heart and be ready always to give an answer to every man that asks you a reason of the hope that is in you.
Pé ya Ọlọ́run Olúwa sí mímọ́ nínú ọkàn rẹ kó o sì ṣetán nígbà gbogbo láti fi èsì fún ẹnikẹ́ni tó bá béèrè nípa ìrètí tó wà nínú rẹ.
Moses said, as from today,
Mósè pinnu pé láti òní lọ, nínú ọkàn mi,
in my heart, I am not a prince of Egypt.
èmi kọ́ ni ọba Egypt.
But what next will Moses do?
Kí ni nǹkan tó tẹ̀lé tí Mósè ṣe?
Choosing.
Bíbélì wa sọ pé Mósè yàn.
Look at verse 25.
Wo ẹsẹ̀ 25.
Choosing rather to suffer affliction with the people of God.
Ó kúkú yàn àti máa bá àwọn ènìyàn Ọlọ́run jìyà.
Choosing rather to suffer affliction with the people of God
Ó kúkú yàn àti máa bá àwọn ènìyàn Ọlọ́run jìyà
than to enjoy the pleasure of sin for a season.
ju àti jẹ fàájì ẹ̀ṣẹ̀ fún ìgbà díẹ̀.
When I preach on the pleasure of sin using this text,
Nígbà tí mo wàásù nípa jíjẹ̀gbádùn ẹ̀ṣẹ̀ nípa lílo ẹsẹ̀ yìí,
it was Joseph Jacobs that came into my heart.
àwọn tó wá sí mi lọ́kàn lọ́jọ́ náà òun ni Joseph àti Jacob.
The Bible said Joseph rejected the pleasures of sin.
Bíbélì wípé Joseph ó kọ ìgbádùn tàbí fàájì ẹ̀ṣẹ̀ sílẹ̀.
When some of us sin, we say, you don't know, sin is sweet. It's true, sin is sweet.
Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ bá dẹ́ṣẹ̀ àmọ́ níṣẹ́ àmọ̀ pẹ́ṣẹ̀ dùn bí oyin ni, òótọ́ ni ẹ̀ṣẹ̀ dùn bí oyin.
But the devil offers sinful pleasures for a short moment.
Ṣùgbọ́n ìgbádùn ẹ̀ṣẹ̀ tá à ń sọ yìí tẹ́ṣù mú wá fúngbà díẹ̀ ni gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí.
The end is shame.
Òpin rẹ̀ ìtìjú àti ẹ̀gàn ni.
The Bible teaches us that Potiphar's wife talked to Joseph.
Bíbélì sọ fún wa wípé ìyàwó Pọ́tífárì bá Jósẹ́fù sọ̀rọ̀.
He said, lie with me.
Bá mi ṣe.
What you call boyfriend and girlfriend is sin.
Èyí tó ń pè ní eré ìfẹ́kúfẹ̀ẹ́ ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin ẹ̀ṣẹ̀ ni.
Adultery is sin.
Àgbèrè olórúkọ méjì ẹ̀ṣẹ̀ ni.
Fornication is sin.
Panṣágà olórúkọ méjì ẹ̀ṣẹ̀ ni.
Joseph said, no, ma.
Jósẹ́fù ní màmá rárá.
I know my boundaries.
Mo mọ ààlà mi.
I have refused to do this one.
Mo ti kọ̀ jálẹ̀ láti ṣe eléyìí màmá.
I will not enjoy the pleasure of sin for a moment.
Màmá mi ò ní gbádùn fàájì ẹ̀ṣẹ̀ fún ìṣẹ́jú díẹ̀.
They have given me everything in this house.
Ohun gbogbo tí mo fẹ́ nu léyìí ni wọ́n ti fún mi.
Madam, there was a boundary you were not giving to me.
Grandma, wọ́n ti fún mi ní ààlà nípa gbogbo tó wà nínú ilé yìí.
He rejected the pleasure of sin.
Ó kọ fàájì ẹ̀ṣẹ̀ sílẹ̀.
And the Bible said Joseph rejected the pressure of sin also.
Bíbélì wa sọ fún wa pé Mósè náà ó kọ̀ láti fàájì ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Come, lie with me.
Wá bá mi ṣe.
He said, no, I refuse.
Joseph nira mo kọ̀. Mi ò ṣe.
He said, and he talked to Joseph day by day.
Bíbélì wa sọ pé ojoojúmọ́ ó ní ìyàwó Pọ́tífárì ń bá Joseph sọ̀rọ̀, bá mi ṣe, bá mi ṣe.
When we sin, you say, you don't know the pressure I was in.
Nígbà tó o bá dẹ́ṣẹ̀ wọn ni à ọ mọ bí wàhálà ṣe pọ̀ lórí mi tó kó tó di pé mo kọlu ẹ̀ṣẹ̀ yẹn ni.
Joseph will say, but I was in pressure, but I didn't sin.
Joseph náà sọ wípé èyí tó dé bá mi ju ti ọ lọ ṣùgbọ́n mi ò dẹ́ṣẹ̀ náà.
You don't know the pressure that fell on me.
O ò mọ bí ìgbógun tìyẹn ti lágbára tó láti dẹ́ṣẹ̀ nígbà náà.
Moses will see there was a pressure on me.
Mósè ó dá Ọlọ́run pé bẹ́ẹ̀ náà ni tí tèmi lágbára ju tiẹ̀ lọ, mo kọ̀ láti jẹ́ ọmọ ọba Fáráò.
I refused to be the son of Pharaoh's daughter. There was a pressure on me. I could have chosen the pleasures of sin, but I rejected it.
Èmi ìbá ti yan fàájì ẹ̀ṣẹ̀ ṣùgbọ́n mo kọ̀ ọ́.
Why did you submit to the pleasures of sin?
Kí ló dé tí wọn náà fi fara ẹ fún fàájì ẹ̀ṣẹ̀?
And why did you submit to the pressure of sin?
Kí ló dé tó fi fara ẹ fún fàájì ẹ̀ṣẹ̀?
Even when they told Joseph, they talked to Joseph day by day.
Nígbà tó jẹ́ pé ojoojúmọ́ ni Pọ́tífárì ń bá Joseph sọ̀rọ̀, Joseph ní rárá.
Joseph said no. And the Bible talks about the power of sin.
Bíbélì wa sọ fún wa nípa agbára ẹ̀ṣẹ̀.
When Joseph was held, he has to run.
Nígbà tá a di Joseph mú, Bíbélì wípé ó jára ẹ̀gbà ó sá.
Why didn't you run from sin?
Kí ló dé tó ò fi sá fẹ́ṣẹ̀?
No, the pressure was too much.
Ah, ó lágbára, ọ̀nà tó gbà yọ sí mi lágbára o.
Let me tell you, being the king of Egypt is enticing.
Jẹ́ ń sọ fún ọ láti jẹ́ ọba nílẹ̀ Íjíbítì, ha, ó fanimọ́rọ̀.
Moses rejected.
Mósè kọ̀.
He made sacrifice.
Ẹ̀yin ará, ó ṣe ìrúbọ ni o.
When he was refusing, it was sanctification.
Nígbà tó ń kọ̀ láti jẹ́ ọba, ó ya Ọlọ́run sọ́tọ̀ sí ibi tó ga nínú ọkàn rẹ̀.
He set God apart so high in his heart. Now he had chosen sacrifice.
Nísinsìnyí, bí ìgbà tí èèyàn ń fi ara èèyàn rúbọ ni mo ṣe tán àti jìyà pẹ̀lú àwọn ènìyàn Ọlọ́run.
I am going to suffer with the people of God. They that live godly in Christ Jesus shall suffer.
Bíbélì wípé àwọn tí ó gbé ìgbé ayé wà bí Ọlọ́run Kristi wọ́n la inúnibíni kọjá.
He said, I'm ready.
Mósè pé mo ṣetán.
Sometimes pastors need to suffer.
Nígbà mìíràn àwọn oníwàásù a ní láti jìyà.
I am going to make sacrifices to do what God wants me to do.
Èmi ò fi ara mi rúbọ láti ṣe ohun tí Ọlọ́run fẹ́ kí n ṣe.
I will reject the offer of employment that takes away my ministry.
Iṣẹ́ tí wọ́n fi lọ̀ mí láti máa ṣe, màá fi í lẹ̀ dípò tí wọ́n fi gba iṣẹ́ ìránṣẹ́ mi lọ́wọ́ mi.
I will refuse to submit to a worldly man that wants to take away from my ministry.
Màá kọ̀ láti fi ẹni nì sílẹ̀ èyí tó fẹ́ mú mi kúrò nínú iṣẹ́ ìránṣẹ́ mi.
I rather choose to suffer than to enjoy the pleasure of sin for a moment.
Ó tẹ́ mi lọ́rùn láti jìyà ju àti jẹ fàájì ẹ̀ṣẹ̀ fúngbà díẹ̀ lọ.
I had an Igbo man and a Akwa Ibom man that came to my office one day.
Lọ́jọ́ kan Arákùnrin kan tó jẹ́ Ìgbò àti tó wá láti Akwa Ibom wá sí ọ́fíìsì mi.
I shared I shared with Pastor Akande last night.
Mo ṣàlàyé fún oníwàásù Àkàndé lálẹ́ àná.
They said, "I want to give you 2 million every month."
Wọ́n ní oṣooṣù ń mọ̀ fún ọ ní mílíọ̀nù náírà 2.
But it's only 200,000 that will be your money.
Ṣùgbọ́n nínú owó yìí o, 200,000 ni ó jẹ́ tiẹ̀ ń bẹ̀.
You will give us 1.8 every month.
Ẹ lóṣooṣù ó mọ̀ fún wa ní 1.8 million, má ṣe dárúkọ ẹ̀ yẹn.
Know what 200,000 will do to your family.
Wo, o mọ nǹkan tí ẹgbẹ̀rún lọ́nà 200 ó ṣe fún ìdílé rẹ.
He said, "I believe your salary is not up to 200,000.
Mo mọ̀ pé owó oṣù tó ń gbà kò tó ìta lámọ̀ fún ẹ.
But you are sure of 200,000 so long as you are in Abuja."
Ṣùgbọ́n níwọ̀nba ìgbà tó yẹ pé Àbújá ló ṣì wà, 30,000, ẹgbẹ̀rún lọ́nà 200 lóṣooṣù yóò máa jẹ́ tiẹ̀.
I told my boys, "Lock the orphanage gates."
Mo wá sọ fáwọn òṣìṣẹ́ mi wípé ẹ tilẹ̀kùn ẹnu ọ̀nà ilé àwọn aláìní bàbá tí à ń lò yẹn.
And they locked the gates. Their vehicle inside. Their vehicles inside.
Mọ́tò wọn wà nínú ilé.
And the man heard the word of God.
Ara àwọn arákùnrin wọ̀nyí ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
If you die today, are you sure you will go to heaven?
Pé tó o bá kú lónìí, ṣó lọ sí ìjọba Ọlọ́run?
And they were angry.
Inú wa bí wọn.
But the gate was locked.
Ṣùgbọ́n àti mo ti ti géètì.
And he said, "I will deal with you."
Àwọn ni wo màá jẹ ọ́ níyà.
I said, "This is Abuja. You don't know my connections.
Mo ní Àbújá la wà ó mọ̀ tẹ́mi náà mọ̀.
I belong to the king that rules the universe.
Wo ọba àwọn ọba tó ń darí gbogbo ayé òní tèmi.
He that is in me is greater than he that is in the world.
Ẹni tó ń gbénú mi ó ju ẹni tó ń gbé inú ayé lọ.
If you want to know where I belong,
Tó o bá fẹ́ mọ ibi tí mo wà,
do I say you become poor and wretched?
ǹjẹ́ mo sọ fún ọ wípé ó di òtòṣì àti ọlọ́rọ̀ bí?
I said, "Listen to me.
Aláìní. Mo ní tẹ́tí sí mi dáadáa.
Your money perish with you."
Kí owó rẹ ṣègbé pẹ̀lú rẹ.
God helped me.
Ọlọ́run ràn mí lọ́wọ́.
I refused to accept the pleasure of sin for a moment.
Mo kọ̀ jálẹ̀ láti jẹ fàájì ẹ̀ṣẹ̀ fún ìṣẹ́jú díẹ̀.
You know what would happen? Those little boys will grow up and know that I used to sign as if I received 2 million.
Ǹjẹ́ àmọ̀ wípé àwọn ọmọkùnrin yẹn wọ́n dàgbà pẹ̀lú èròǹgbà wípé bóyá mo gba owó yẹn lọ́wọ́ wọn.
How would I in future account to them?
Ẹ dákun, lọ́jọ́ iwájú bó mo ṣe fẹ́ ṣe ìṣirò fún wọn?
We must learn to grow in the love above finances.
A gbọ́dọ̀ rí wípé à ń ṣe àwọn nǹkan tó tó àti tó yẹ nípa ọ̀rọ̀ owó.
If we do not choose sacrifice, we may fail in our ministries.
Bó o bá yàn láti fi ara rẹ rúbọ, ó lè kùnà nínú iṣẹ́ ìránṣẹ́.
Women, some of you, if you do not choose sacrifice, you may lose your marriage.
Ẹ̀yin obìnrin, bí ẹ bá kọ́ láti fi ara yín rúbọ, ìgbéyàwó yín ó lè túká.
The devil will present sinful pleasures.
Èṣù ó mú wá sí ọ̀dọ̀ rẹ fàájì ẹ̀ṣẹ̀.
You better choose to suffer,
Ìbá dáa kó o yàn láti jìyà
or you may lose your children.
tàbí kó o pàdánù àwọn ọmọ rẹ.
Moses
Mósè
did right.
ó ṣe ohun tó tọ́.
He made a right choice.
Ó ṣe ìpinnu tó mọ́gbọ́n lọ́wọ́.
He did not go for the evil crown.
Kò lọ fún adé burúkú tó ń fẹ́ gbélé lórí.
He also make a right choice going for God.
Ó ṣe ìpinnu tó mọ́gbọ́n lọ́wọ́ nípa dídúró fún Olúwa.
Look at verse 26.
Wo ẹsẹ̀ 26.
Esteeming the reproach in Christ greater riches
Ó ka ẹ̀gàn Kristi sí ọrọ̀ tí ó pọ̀ ju àwọn ìṣúra Egypt lọ.
than the treasures in Egypt. For he had respect unto the recompense of the reward.
Nítorí tí ó ń wo èrè náà.
Moses knew God will pay him.
Mósè mọ̀ wípé Ọlọ́run yóò san fún òun.
Moses knew God will not forget his sacrifice.
Mósè mọ̀ wípé Ọlọ́run ò ní gbàgbé ìfi ara ẹni rúbọ tó ń ṣe.
Some of us do not want to serve because they don't pay us.
Ọ̀pọ̀lọpọ̀ wa ò fẹ́ sìn nítorí pé wọ́n sanwó fún wa.
They don't want to serve because they have no position.
Ẹ o ò fẹ́ iṣẹ́ f'Olúwa nítorí pé wọ́n ò fi ọ́ sípò.
And they don't want to serve because they have no payment.
O ò fẹ́ sìn nítorí pé wọ́n ò ní sanwó oṣù fún ọ.
But Moses did.
Mósè ṣe bẹ́ẹ̀.
He rejected position.
Ó kọ ipò ọlá sílẹ̀.
He rejected payment.
Ó kọ ipò jíjẹ́ ọba sílẹ̀.
He said, "Reproach of Christ is greater than treasures in Egypt."
Ó wá ní wo ẹ̀gàn Kristi ó tẹ́ mi lọ́rùn ju ọrọ̀ Egypt lọ.
Egypt was the most powerful country in the world at that time.
Nígbà náà Egypt ni orílẹ̀ tó lágbára jùlọ ní gbogbo àgbáyé.
Egypt was rich.
Tá a bá ń sọ nípa ọrọ̀, Egypt ní ọrọ̀, wọ́n ní ọlá.
Moses said, "No, God is richer."
Mósè ní rárá. Ọlọ́run ní ọrọ̀.
Jù yín lọ, ẹ̀yin ará Íjíbítì.
I trust God will reward.
Mo gbàgbọ́ wípé Ọlọ́run yóò san fún mi.
Hebrews 11:6 said that the person that come to God must believe that God is.
Ẹsẹ̀ ìkẹfà ìwé Hébérù wípé ẹni tí ó tọ̀ Ọlọ́run wá gbọ́dọ̀ gbàgbọ́ pé ó ń bẹ
He must believe that God is a faithful rewarder.
àti wípé òun ni olùsẹ̀san fún gbogbo àwọn tó bá farabalẹ̀ wá.
For God is not unrighteous to forget the labor of love which you have shown towards his saints, in that you minister and do minister.
Torí pé Ọlọ́run kì í ṣe aláìṣòdodo láti gbàgbé iṣẹ́ ìfẹ́ tó ti ṣe fún un. Nítorí pé ẹ̀ ń ṣe iṣẹ́ ìránṣẹ́, ẹ̀ sì ṣe iṣẹ́ ìránṣẹ́ fún ènìyàn.
How many persons could have been Sunday school teachers because there is no payment? They are not.
Ọ̀pọ̀lọpọ̀ òbí ni ìbá ti jẹ́ olùkọ́lé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, ṣùgbọ́n torí pé wọ́n ní sanwó fún wọn, wọ́n sí ńbẹ̀.
How many persons could have gone soul winning because there is no payment? They have not gone.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni ìbá máa lọ sí ìjèrè ọkàn, ṣùgbọ́n torí pé wọ́n ní sanwó fún wọn, wọ́n lọ.
How many persons would have been in this church helping because there's no payment? They have not done.
Ọ̀pọ̀lọpọ̀ ní ìbá jẹ́ orísun ìbùkún nù jọ, ṣùgbọ́n torí pé wọ́n ní sanwó fún wọn, wọ́n lọ.
Moses respect that God will recompense his sacrifice.
Mósè gbàgbọ́ pé Ọlọ́run yóò san fún òun nípa ìfẹ́ rúbọ tó ń ṣe.
When you know God will pay, you will serve God.
Nígbà tó bá yí ọ tó sì mọ̀ pé Ọlọ́run yóò san fún ọ, ó sìn ín.
Do you know the problem that we have?
Ǹjẹ́ ẹ máa ra ìṣòro tá a ní?
We believe that we can have satisfaction outside of God.
A gbàgbọ́ wípé ní ìta Ọlọ́run lọ́run pé a lè ní ìtẹ́lọ́rùn.
There is no satisfaction outside of God.
Jẹ́ ń sọ fún ọ, tí ìbá ti ṣẹnu Kristi kò sí ìtẹ́lọ́rùn bí kankan.
Esteeming the reproach of Christ is greater riches. The reproach of Christ is greater riches.
Ẹ̀gàn ẹ̀gàn Kristi ó ní ọlá ju ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó dára nínú ayé yìí lọ.
In my foolishness, in my own foolishness, my own, oh, in my foolishness,
Nínú òmùgọ̀ tàbí ìṣiwèrè mi. Nínú ìṣiwèrè tèmi. Don't worry, continue, sir. Nínú ìṣiwèrè tèmi.
I refused to preach for 10 years.
Ha, odidi ọdún 10 ni mo fi sá tí mi ò wàásù.
I was a banker, I have money.
Ah, mo jẹ́ òṣìṣẹ́ ilé ìfowópamọ́, mo sì lò ó lọ.
I was a financial consultant, I did not want to leave money.
Ah, alábòójútó owó ni mímí ọ̀fẹ́ kú òun bẹ́ẹ̀.
I want you to know God had been faithful.
Mo fẹ́ kó o mọ̀ pé Ọlọ́run jẹ́ olótìtọ́ o.
Do I look unfed?
Ǹjẹ́ mo jọ ẹni tẹ́bi ń pa bí?
If you surrender to preach, God will feed you.
Tí o bá gbà láti wàásù Ọlọ́run, Ọlọ́run yóò tọ́jú rẹ.
My wife and I have privilege of going to different countries
Èmi àti ìyàwó mi láǹfààní àti lọ káàkiri ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè
without us paying the bills.
láì tiẹ̀ san owó kankan rárá.
We've gone to Germany.
A ti lọ Germany,
We've gone to Paris.
a ti lọ sí Paris, a ti lọ sí US, a ti lọ Ghana àti àwọn bòmíì tá a lè mọ dárúkọ torí àkókò.
We've gone to US. We've gone to Ghana. We've gone to other places. If COVID was not causing problem last year, COVID,
Ní ọdún tó kọjá tọrọ kòró bẹ́ẹ̀ ta,
we were to be in London for 3 weeks.
ọ̀sẹ̀ 3 ló yẹ ká fi wà ní London.
COVID canceled the trip.
Ah, ṣùgbọ́n kòró kanlẹ̀ kò jálè lọ.
All those things we did not pay for it.
Gbogbo àwọn kan tí mo sọ kalẹ̀ yìí, a ò san kọ́bọ̀ fún.
I have a land in Abuja
Mo nílẹ̀ kékeré kan l'Àbújá fún ara mi.
for my own. I have a land for the church.
Mo ní ilẹ̀ fún ìjọ.
I have another land for the orphanage.
Mo ní ilẹ̀ fún ilé àwọn ọmọ aláìní bàbá tí à ń bójútó.
God paid for all of them.
Ọlọ́run ló san gbogbo èmi kọ́.
I don't have a monthly salary,
Mi ò ní owó tí mò ń gbà lóṣooṣù.
but God knows how to pay the bills.
Ṣùgbọ́n Ọlọ́run mọ bó ṣe ń bá mi san gbogbo àwọn gbèsè tó yẹ kí n san.
I went to bury my father with 56,000.
Ní àkókò díẹ̀ sẹ́yìn, mo lówó péréte láti lọ ṣòkú bàbá mi bí 60,000 ó dín díẹ̀.
But I went with a carton of Bibles,
Ṣùgbọ́n mo lọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ Bíbélì.
1,650 Bible tracts.
Ah, ó dín díẹ̀ ní 2,000 ní tí mo kó lọ́wọ́. Amen.
The funeral was a success.
Ìsìnkú bàbá mi ó yọrí sí rere.
I think you were there.
Mo lérò pé oníwàásù Síkírù wà ńbẹ̀.
What you saw, did it look like 56,000?
Ah, n tó tẹ́ ẹ rí oníwàásù, ṣé bí 60,000 ló tó?
The total bill was 2.8 million naira.
Owó tá a ná lákòókò náà ó lé ní mílíọ̀nù 2 náírà.
I don't know how God paid it.
Ìmọ̀ bọ́lọ́run ṣe san gbogbo àwọn bóyá ṣe gbogbo àwọn kan wọ̀nyí.
As I'm standing, I don't owe one kobo.
Bí mo ṣe ń dúró yìí, lẹ́yìn tí mo sọ, èmi ò ní nǹkan kan míì.
We killed four cows.
Ok, pé mi ò jẹ gbèsè kankan rárá lẹ́yìn ìsìnkú yẹn.
Those people ate four cows, 18 goats, and seven bag of rice in 8 days.
Màálù bíi mẹ́rin, ewúrẹ́ bíi 18 àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì ní ọjọ́ 8 péré.
In 8 days. I don't know.
Kò yé mi bó ti ṣẹlẹ̀.
It's like they were happy somebody died.
Bí ẹni pé ni wọ́n máa ń dùn pé bàbá mi kú ni.
Maybe they are fasting for another person to die.
Bóyá wọ́n tiẹ̀ tó ń gbàwẹ̀ pé kẹ́lòmíì tún kú káwọn tún lè rí jẹ wùrù.
God is faithful to reward.
Ọlọ́run jẹ́ olótìtọ́ láti fún wa léèrè.
But you must do like Moses.
Ṣùgbọ́n o gbọ́dọ̀ ṣe bíi Mósè.
Come to years.
O ti dàgbà.
Grow up. Grow up and refuse some things.
O ní láti dàgbà kó o sì kọ àwọn nǹkan kan sílẹ̀.
Make sacrifices.
Fi ara rẹ rúbọ.
Make wise choices.
Sì ṣe ìpinnu tó mọ́gbọ́n lọ́wọ́.
Esteem the reproach of Christ greater riches.
Mo fẹ́ kí ẹ̀gàn Kristi kó jọ ọ́ lójú ju ọrọ̀ ayé yìí lọ.
The Bible gives reason here.
Bíbélì wa sọ ìdí tó fi rí bẹ́ẹ̀ ń bí o.
Moses have respect for the recompense.
Mósè tá à ń sọ yìí.
Moses said God will pay.
Mósè mọ̀ wípé Ọlọ́run yóò san fún òun.
I know that God will reward.
Mo mọ̀ wípé Ọlọ́run yóò san fún mi.
Pastor, what will take you out of ministry?
Oníwàásù, kí ni ó mú kó o fi iṣẹ́ ìránṣẹ́ sílẹ̀?
Is it money?
Ṣówó ni?
How would you face Moses?
Bó o ló ṣe wá dojúkọ Mósè láti bá a sọ̀rọ̀ ní ọjọ́ náà lọ́hùn?
Church member, why is it that you are not serving the Lord?
Oní àyẹn ọmọ ìjọ, kí ló dé tó sin Olúwa bó ti tó àti bó ti yẹ?
How would you face Moses?
Bó o ló ṣe dojúkọ Mósè lọ́jọ́ náà?
What is your motivation in ministry?
Nínú iṣẹ́ ìránṣẹ́, kí ni àwọn nǹkan tó jẹ́ ìrúnú sókè fún ọ?
What is your motivation in church service?
Nínú iṣẹ́ ìsìn nínú ìjọ, kí ni àwọn nǹkan tó ń ru ọ́ sókè?
Why is it that you are not an active Christian?
Kí ló dé tó jẹ́ wípé kò gbóná kò tutù Kìrìsìtẹ́nì ni ọ́?
Some people are keeping tithes. Some people are keeping tithes.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń pa ìdámẹ́wàá mọ́.
Even when you keep it, the finances will still not be enough.
Kò lẹ́yìn tó bá tiẹ̀ tún wá kọ̀ láti tún san ìdámẹ́wàá gan, owó nǹkan ò tún lè tó ọ ná.
You better give it faithfully and trust the one that provides.
Ìbá dára kó o fún Olúwa ní ìdámẹ́wàá rẹ kó o sì gbẹ́kẹ̀lé láti bá ọ bójútó àwọn nǹkan tó kù.
When will I refuse some things?
Nígbà wo lèmi náà ó kọ àwọn nǹkan kan sílẹ̀?
When will I choose sacrifice?
Nígbà wo lèmi náà ó pinnu láti fi ara mi rúbọ?
When will I esteem satisfaction because I know God will reward?
Nígbà wo lèmi náà ó ṣe àpọ́nlé èrè tó ń bẹ́nu Kristi nítorí pé mo mọ̀ pé yóò san fún mi?
Until we think like Moses.
Àfi ìgbà tá a bá ṣe bí Mósè ṣe ṣe.
God probably would not use us.
Ọlọ́run ò ní lò wá bá a bá ṣe bárakùnrin yìí ṣe ṣe o.
You know, God returned Moses to Egypt.
Ǹjẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run dá Mósè padà sí Íjíbítì?
Moses proved that his choice was right.
Mósè fìdí ẹ̀ múlẹ̀ wípé ohun tó yàn ohun tó tọ́ ni.
He went back to Egypt.
Ó padà sí Íjíbítì.
He confronted the Pharaoh who took place because he was not there.
Ó dojúkọ Fáráò tó wà lórí ìtẹ́ nígbà náà.
He did not go to fight for the crown of Egypt.
Kò lọ láti jà fún adé Íjíbítì.
He did not go to say, Pharaoh, you know that I'm supposed to be here.
Kò sọ pé Fáráò mọ̀ pé mi lẹ́yìn kí n jòkó sórí àga tó jòkó sí yẹn.
He went and said, there is a greater person than Pharaoh.
Ó lọ síbẹ̀ láti fi hàn pé ẹnìkan bẹ tó ga tó tóbi ju Fáráò lọ.
Though Pharaoh boasted,
Bó tiẹ̀ jẹ́ pé Fáráò náà ó rú fọ́n pé ta ni Ọlọ́run náà tó lè gba ẹ̀yìn kínní lọ́wọ́ mi?
who is that God that can deliver you out of my hand? God moved the Egyptians
Ọlọ́run ó ṣí àwọn ará Íjíbítì nídìí.
and they suffered many things.
Wọ́n sì jìyà lọ́pọ̀lọpọ̀.
The Israelites went out.
Àwọn ọmọ Ísírẹ́lì jáde.
God said it was for this purpose that I met you.
Ọlọ́run sọ pé fún ìdí yìí ni mo ṣe dá ọ.
That the whole world will know that I am God.
Kí gbogbo ayé lè mọ̀ wípé èmi ni Ọlọ́run.
That's the God that we worship.
Ọlọ́run tá à ń sìn nìyẹn o.
Let's bow our heads.
Ẹ jẹ́ ká tẹríba.
Our Father in heaven, I don't know what to say.
Bàbá wa ọ̀run, mi ò mọ ohun tí mo lè sọ o.
That you give this message because you know the people will be here to hear it.
Ṣùgbọ́n ó fún mi ní ọ̀rọ̀ yìí nítorí pé o mọ̀ pé àwọn èèyàn wà níbí láti gbọ́.
Father, speak to the hearts of them now.
Olúwa jọ̀ọ́ bá ọkàn wa sọ̀rọ̀.
Thank you for this message.
Ọlọ́run ó ṣe fún iṣẹ́ ìránṣẹ́ yìí, fún ògo rẹ ni.
Use it for your glory. We pray in Jesus' name.
A gbàdúrà ní orúkọ.